Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ 14 nínú oṣù kejì ọdún 2022. Ìròyìn àgbáyé ló sì ń dé sójú amóhùnmáwòrán yín láti ìkànnì BGI. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà níròyìn náà. Àjọ NDLEA ti ṣàgbéta àkálẹ̀ fídíò kan tó ń ṣàfihàn Abba Kyari àti ọ̀nà tí ń gbà gbé oògùn olóró. Agbẹjọ́rò kan ti ké sí ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá láti tètè fún Abba Kyari lé àjọ NDLEA lọ́wọ́ ní kíákíá. Ìròyìn fi yé ni wípé DCP Abba Kyari lọ́wọ́ ti tẹ̀ báyìí. Ilé-ẹjọ́ kan nípínlẹ̀ Ondo ti dájọ́ fún obìnrin kan eléyìí tó fi abẹ ya ọmọ ọdún 12 kan lára. Obìnrin kan lórí kó yọ kúrò lọ́wọ́ àwọn ọmọ afiniṣètùtù ọlà kan ní ìpínlẹ̀ Delta. Àjọ UNICEF ti ṣàlàyé pé ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí ti Boko Haram àtàwọn míì ló ti gba àwọn ògo wẹrẹ tó lé ní bíi 8,000 sí àárín wọn láàrin ọdún 13. Lọ́wọ́ kan náà, lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń kàwé àtàwọn òbí wọn ti ilẹ̀ Russia àti ọ̀rọ̀ tó nìkan ṣe pẹ̀lú rògbòdìyẹ Russia àti Ukraine ni wọ́n ti bẹ̀rẹ̀ sí káyòkè báyìí. Ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ní ìyẹn Victor Osimhen ni wọ́n ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lù lórí ìdíje kan tó wáyé kọjá láàrin ikọ̀ Napoli àti Inter Milan. Kí tó mẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ọwọ́, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín o fáwọn ẹlòmíì kí wọ́n lè jàǹfààní irú ìròyìn tẹ́ ń gbọ́ níkànnì BGI TV. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó ti Facebook. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí yẹn ń lẹ́tẹ̀ o láti fi kàn sí yàrá àpolongo ọjà wa tí gbogbo ayé ó sì mọ̀ ń tẹ̀ gbé dání, tá a sì polówó ẹ̀ fún níkànnì yìí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń fúngun mọ́ gbígbé, gbígbìn àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NDLEA ló ti ṣàfihàn àkálẹ̀ fídíò kan eléyìí tó ń ṣàfihàn igbákejì kọmíṣánná ọlọ́pàá tó ti ní kó lọ rọ́kúnlé, ìyẹn Abba Kyari, gẹ́gẹ́ bí èèkànkògbò tí ń fi ẹ̀yìn pọ̀ oògùn olóró lọ sí ilẹ̀ òkè òkun, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NDLEA òun ló ṣe ètò kan nínú ìpàdé àpérò ìròyìn kan eléyìí tó ti ṣàfihàn ẹ̀ sóde látọwọ́ ẹni tí í ṣe adarí ìròyìn àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi. Òun ló ṣàlàyé tó sì wáá fi ìdí rẹ̀ hàn dé nínú fídíò náà eléyìí tó ń ṣàfihàn bí Abba Kyari bó ti máa ń kó oògùn olóró lọ sí ilẹ̀ Brazil, Ethiopia àti ilẹ̀ Nàìjíríà wá ń bí. Babafẹ́mi òun ló wá ṣàlàyé ọ̀rọ̀ nínú ìpàdé ìròyìn wípé gbogbo akitiyan báyìí ni wọ́n ń sà, tí wọ́n sì ń ṣàlàyé pé wọ́n ti ń wá Abba Kyari láti lè tó fi gbé àwọn ìgbésẹ̀ tọ́lọ́rìn. Wọ́n ṣàfihàn fídíò kan eléyìí tí ẹ̀ ń wò tó ń ṣàfihàn bí ipò nǹkan ti lọ àti ìlànà tó ń gbà ṣe nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ eléyìí tí ẹ̀ ń wò pẹ̀lú ẹlòmíín níbẹ̀, tí wọ́n sì ti gbé kámẹ́rà síbẹ̀ láti fi ṣe àkálẹ̀ bí gbogbo ètò bó ti ń lọ níbẹ̀. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, agbẹjọ́rò kan tó kọ ẹ̀ ń jẹ́ Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, tó tún jẹ́ agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó fìlú Àbújá ṣe bùgbé, ló ti bẹ̀rẹ̀ sí pàrọwà sí ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, ẹni tí í ṣe Usman Baba, láti tètè ráwọ́ ẹni tí Abba Kyari fún àjọ NDLEA kí ìgbésẹ̀ kánmọ́nkóbó kó sì bẹ̀rẹ̀ Ìyẹn láti lè fi ṣàfọ̀mọ́ níléeṣẹ́ ọlọ́pàá wípé kì í ṣe pé àwọn ọlọ́pàá fúnra wọn ń fọwọ́ bu Abba Kyari lórí. Lọ́wọ́ kan náà, Ọlájẹ́ngbèsì òun ló fi àtẹ̀jáde ọ̀hún léde lónìí tí í ṣe ọjọ́ Ajé, níbi tí ó ti ṣàlàyé pé ó nu o tí àjọ NDLEA ti kéde ẹ̀ pé Kyari ni wọ́n wá pẹ̀lú ẹ̀sùn pé ń gbé oògùn olóró. Ọ̀gá àgbà ilẹ̀ Nàìjíríà, ìyẹn ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà, ni wọ́n ti sọ pé kó tètè múṣẹ́ ṣe lórí ẹ̀, kí wọ́n sì fa àwọn kàńdá inú ìrẹsì wọn kúò nílẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, Abba Kyari ó ní àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ọlọ́pàá tí ń ṣèwádìí tá a mọ̀ sí FBI tilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti kọ́kọ́ fi ẹ̀sùn hàn dé lórí ọ̀rọ̀ ẹ̀ wípé ó ní nǹkan ṣe pẹ̀lú alújìbìtì lójú òpó ayélujára ìlú mọ̀ọ́ká ni, ìyẹn Ramon Abbas tí gbogbo èèyàn mọ̀ sí Hushpuppi, tó tún fi márùn márùn míì, léyìí tí ìjọba ilẹ̀ Nàìjíríà àti iléeṣẹ́ ọlọ́pàá padà taari ẹ̀ sọ́hùn sọ́dọ̀ àwọn àjọ eléyìí tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tí ń fimú fílẹ̀ lágbàáyé ti ilẹ̀ Amẹ́ríkà kí wọ́n lè gbégbèsè tọ́lọ́rìn lórí ọ̀rọ̀ ti Kyari ńgbà náà. Àmọ́ báyìí, òun ni agbẹjọ́rò Ọlájẹngbèsì tí wàá ń ṣàlàyé báyìí wípé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé, kí gbogbo ìgbésẹ̀ tó sì tọ́ kó wáyé lórí ọ̀rọ̀ Abba Kyari. Ní yàjóyàjó nìròyìn yìí ń jáde wípé DCP Abba Kyari lọ́wọ́ ti tẹ̀ ṣínkún báyìí. Ìròyìn fi yé ni wípé lẹ́yìn ìgbà tó di pé àjọ NDLEA, tá a mọ̀ sí National Drug Law Enforcement Agency nílẹ̀ Nàìjíríà, tá a mọ̀ sí àjọ tó ń gbógun ti gbígbé, gbígbìn àti lílo ògùn olóró lẹ̀ yìí, ni wọ́n ti kéde ẹ̀ wípé Abba Kyari ó ní wọ́n ń wá kiri. Àmọ́ báyìí tí wọ́n ní ọwọ́ ti tẹ̀ ẹ́, tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti hàn kóbó báyìí, ìròyìn fi yé ni wípé Abba Kyari àtàwọn bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ míì ni wọ́n tún kó nípa kàyáká, tí wọ́n sì ti kó wọn sí àkàtà iléeṣẹ́ ọlọ́pàá ná lọ́wọ́ yìí. Ilé-ẹjọ́ kan nípínlẹ̀ Ondo ló ti dájọ́ fún obìnrin kan tó jẹ́ opó ọmọ ọdún 36 tó jẹ́ ìyá ọlọ́mọ mẹ́rin tó pẹ̀ ń jẹ́ abilékọ Ọpẹ́yẹmí Ọmọyẹmí lórí ẹ̀sùn wípé ó fi abẹ ya ọmọ ọdún 12 kan yánmọ́yánmọ́, eléyìí tó pẹ̀ ń jẹ́ Joel Sunday, lẹ́yìn tó ti kọ́kọ́ fẹ̀sùn kàn wípé ń ṣe ló jí ẹran nínú kòkó ọbẹ̀. Ọpẹ́yẹmí Ọmọyẹmí onílé ẹjọ́ ti dájọ́ ọdún 4.5 ọ̀tọ̀ọ̀tọ̀ fún, léyìí tí yóò máa fi najú ná ní ọgbà ẹ̀wọ̀n fúnrú ìwà abi eléyìí tí wọ́n lówó. Ilé ẹjọ́ májísírèètì eléyìí tí ń bẹ nílùú Àkúrẹ́ tí í ṣe olú ìpínlẹ̀ Ondo òun ló dájọ́ náà, tí wọ́n sì ní ń ṣe ni kó lọ́ọ́ máa ṣiṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún títí dìgbà tí wọn yóò fi parí, títí gbà tí ó fi lo ọdún 4.5 rẹ̀ tán. Léyìí tí ìròyìn fi yé ni pé agbèfọ́ba ló ṣàlàyé bí ipò nǹkan ṣe rí fúnlé ẹjọ́ kó tó di pé adájọ́ fún rẹ̀ ó padà dájọ́ ẹ̀wọ̀n ọdún 4.5 fún un. Orí kó ọmọbìnrin kan yọ lọ́wọ́ àwọn afiniṣètùtù ọlà tí wọ́n jẹ́ afurasí ọmọ yahoo yahoo alùjìbìtì lójú òpó ayélujára. Ọmọ yahoo yahoo mẹ́ta kan ni wọ́n ní wọ́n dá ọmọbìnrin kan lọ́nà ní òpópónà Marcot ní Ọ̀páká ní ìpínlẹ̀ Delta lásìkò tó ń bọ̀ wá níbi tó ti ra ṣàwámà, léyìí tí wọ́n sì ṣàkọlù sí tí wọ́n bẹ̀rẹ̀ sí rẹ lọ́rùn díẹ̀díẹ̀ ṣáájú kó tó di pé ọkọ̀ kan ó ń bọ̀ ní òpópónà náà tó taná sí wọn, kó tó di pé wọ́n fẹ̀yìn bẹ́lùgbẹ́ tí wọ́n sì sá wọgbó lọ. Ìròyìn fi yé ni pé awakọ̀ náà ló padà dóòlà obìnrin náà tó sì gbé kẹ̀tíkẹ̀tí lọ sí ilé ìwòsàn eléyìí tó ti lọ ń ṣètọ́jú fún un nítorí ìpalára tó ti ní nínú ọrùn rẹ̀ eléyìí tí wọ́n ti ń gbìyànjú àti gé kí wọ́n lè gé orí ẹ̀ sá lọ. Léyìí tí ìròyìn fi yé ni pé orí ti padà kó obìnrin ọ̀hún yọ lọ́wọ́ àwọn ọmọ yahoo àfiniṣètùtù ọlà. Àjọ tó rí sọ̀rọ̀ àwọn ọmọdé lágbàáyé tá a mọ̀ sí United Nations, tá a mọ̀ sí UNICEF, òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ni àwọn agbésùmọ̀mí ni wọ́n ti gba àwọn ọmọ tí kò dín ní 8,000 sí àkàtà wọn lọ́kùnrin àti lóbìnrin, léyìí tí wọ́n sì ń lò wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi máa ṣe ìgbésùnmọ̀mí. Àtẹ̀jáde ọ̀ní àjọ UNICEF tó ń rí sọ̀rọ̀ àwọn ọmọdé fi síta lónìí nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sóde, níbi tó ti ṣàlàyé ọ̀rọ̀ níbi ètò kan tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọdé àti ọ̀nà láti gbógun ti ìwà ìṣe ọmọ lò. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ látọwọ́ ẹni tí í ṣe ọ̀gá àgbà wọn tí ń bẹ ní ọ́fíìsì wọn ní Maiduguri, ẹni tí í ṣe Vuong Nguyen. Òun ló ṣàlàyé pé láti bí ọdún 13 sẹ́yìn ni wọ́n ti ṣàkọọ́lẹ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ògbówẹrẹ tó jẹ́ pé wọ́n ju 8,000 ọ̀tọ̀ọ̀tọ̀ lọ ló jẹ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n ti gbà sí àkàtà, tí wọ́n sì ń lò wọ́n láti máa fi gbésùmọ̀mí láwùjọ tá a dé dúró lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn tí ń kẹ́kọ̀ọ́ nílẹ̀ Ukraine àti àwọn òbí wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí káyòókè lórí rògbòdìyẹ tí ń wáyé bọ̀ láàrin ilẹ̀ Russia àti Ukraine lórí ìfàǹfà eléyìí tó wà ńbẹ̀. Ilẹ̀ Ukraine ó ní wọ́n ní ó yapa kúò ní ló ti fìgbà kan rí wà nínú Russia, táwọn méjèèjì yapa kúò láàrin ara wọn ní ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn, léyìí tí àwọn lọ́gbọ́lọ́gbọ́ kan èdè àìyedè tó sì ń wáyé. Ṣáájú ní àwọn orílẹ̀-èdè kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ké pe àwọn ọmọ orílẹ̀-èdè tiwọn, tí wọ́n sì ti ń kó wọn kẹ̀tíkẹ̀tí wálé. Lára wọn ní ilẹ̀ United Kingdom UK, Netherlands, Belgium, Estonia, Lithuania, Norway àtàwọn orílẹ̀-èdè míì eléyìí tí wọ́n ti ń kọ́ ọmọ wọn kúrò lápá ibẹ̀ kí ó má bàa di pé àjálù ó dé bá àwọn orílẹ̀-èdè wọn. Orílẹ̀-èdè Nàìjíríà ń tiẹ̀, òun ni ó kàn ń fọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ń bẹ̀ balẹ̀ látọwọ́ ìjọba wa ń bí, tí wọ́n sì ń sọ pé ń ṣe ni kí wọ́n fọkàn balẹ̀ o, kí wọ́n sì mẹ́wàá lójú tì yẹ́ tápàrò ti fi ríran. Ìròyìn eré ìdárayá. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní títún gbá bọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli, ẹni tí í ṣe Victor Osimhen, lọ́pọ̀ ti bẹ̀rẹ̀ sí bẹ́nu àtẹ́lù nínú ìdíje tó wáyé kọjá láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Napoli àti Inter Milan, pẹ̀lú wọn ti ní mùṣemúṣe rẹ̀ ọ̀dá múṣemúṣe tó nínú ìdíje ti Serie A eléyìí tó wọ́n gbá kọjá lọ́jọ́ Sátidé. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ní ọmọ ilẹ̀ Nàìjíríà ọmọ ọdún 23 yìí ni kò dá múṣemúṣe tó, tí kò sì ṣe bó ti tọ́, nítorí àwọn àǹfààní eléyìí tí wọ́n ní ó sọnù nínú ìdíje náà. Èyí ló pé ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí o. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like, ẹ pín ọ fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí gangan. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ bọ́ sí ojú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ bọ́ bẹ́ẹ̀, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, ohun gangan lẹ́tẹ̀ láti kàn sí yàrá àpolongo ọjà wa nírọ̀rùn. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti mú wá fún yín o wípé àjọ NDLEA tó ń fúngun máwọn tó ń gbé oògùn olóró tàbí tí ń lò ó nílẹ̀ yìí náà ti ṣàfihàn àkálẹ̀ fídíò kan tó ń ṣàfihàn Abba Kyari gẹ́gẹ́ bí ẹni tí ń gbóògùn olóró. Lọ́wọ́ kan náà, agbẹjọ́rò kan ló ti ké sọ́gàá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá láti tètè fún Abba Kyari lé àjọ NDLEA lọ́wọ́. Mo tún mú wá fún yín wípé ìròyìn kan wọlé yàjóyàjó pé DCP Abba Kyari ní ọwọ́ ọlọ́pàá ti bà ṣẹ́kún báyìí. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ kan pínlẹ̀ Ondo dájọ́ fún obìnrin kan eléyìí tó fi abẹ ya ọmọ ọdún 12 lára yánmọ́yánmọ́. Ẹ tún rí gbọ́ wípé orí kó obìnrin kan yọ kúrò lọ́wọ́ àwọn ọmọ yahoo tán fẹ́ẹ́ fi orí ẹ̀ ṣètùtù ọ̀la. Mo tún mú wá fún yín wípé àjọ UNICEF ti ṣàgbéta iye àwọn ògo wẹrẹ tó ju 8,000 lọ táwọn ọkọ̀ agbésùmọ̀mí Boko Haram àtàwọn míì tí wọ́n ti gbà sákàtà tán sì ń lò fún ṣẹ́bú. Ẹ tún rí gbọ́ Wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń bẹ ní apá ààlà Russia àti Ukraine ló jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí káyòkè, tó fi mọ́ àwọn òbí àwọn ọmọ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ níbẹ̀. Mo tún mú wá fún yín wípé ìsọ̀rọ̀ àlùfàǹsá ni wọ́n ń ṣe sí Osimhen lẹ́yìn ìdíje tó wáyé láàrin ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù rẹ̀ ti Napoli àti Inter Milan, látàrí bí wọ́n ti ní kò dá múṣemúṣe tó. Èyí mà lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí tó jẹ́ ti ọjọ́ 14 nínú oṣù kejì ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn o. Ẹ ṣeun púpọ̀ tẹ̀ ń gbọ́ wa lóòrèkóòrè, tẹ̀ sì ń wò wá. Ó dìgbà kan náà.